Sálámù alékùn gbogbo nílé. Mo kẹ́yìn ìyá yìí, bàbá, káàkiri gbogbo bí tẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi ni mo ṣe sàlámù alékùn o. Ṣé tuntun ti rí tuntun tí Mufti ìlú Ìwó tó gbé wọlé wá? À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀làrọ̀nù. Àwọn kan á máa wò bíi ọ̀rọ̀ wípé ohun tó ń ṣe nǹkan tó yẹ ni, ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé ibi ojú tó yẹ kí ìran Yorùbá kẹ́ fi ríran, òun lẹ fi tẹ̀lẹ̀. Èèyàn fi style style, ó fi ń fa àwọn Pakistan, ó ń fa àwọn mọ́ra so that wọ́n lè jọ sowọ́ papọ̀ nígbà tí ìgbé àwọn yẹn bá ti rọ̀ láti lè bá yín pò ó. Ẹ wo, ẹ má tẹ̀ tí jẹ́ kí n làágùn jìnnà because mi ò fẹ́ kí fídíò yìí gùn jù, ṣùgbọ́n àánú Yorùbá ṣe mí. Mo fẹ́ kí gbogbo Yorùbá kẹ́ rántí wípé the first person tó kọ́kọ́ gbé ogun dìde sí ọ̀rọ̀ Yorùbá Nation, Mufti ìlú Ìwó ni, tó kó gbogbo àwọn ọmọléèkéwú. Àwọn ọmọléèkéwú yẹn ló tún ti wá kójọ báyìí o, ló ti pín flag Pakistan lé wọn lọ́wọ́ yìí o. Àwọn ọmọ school, àwọn ọmọléèkéwú, Mufti ìlú Ìwó ti kó wọn jọ́sìn, ó ti pín flag Pakistan, ó ti pín lé wọn lọ́wọ́. Kí ni tiwọn pẹ̀lú Pakistan? Ṣé Russia ó gbọ́dọ̀ gbógun wọlé nígbà táwọn ti ń declare? Mufti Ìwó declare ní orúkọ gbogbo Yorùbá wípé àwọn support Pakistan, àwọn wà lẹ́yìn wọn pẹ̀lú ìjà tí àwọn àti Russia, àwọn àti Israel ń jà. Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ ń wòran like play like play, wọ́n dẹ̀ ń kógun bọ̀ wá sílẹ̀ Yorùbá díẹ̀díẹ̀. Nígbà tó ń volunteer rẹ̀, tó wá lórúkọ gbogbo Yorùbá, tó lòun fi support gbogbo nǹkan tó ń lọ, àwọn fún àwọn Pakistan, àwọn fún wọn ní support pẹ̀lú nǹkan tí wọ́n fèsì pẹ̀lú ọ̀rọ̀ Israel, wípé tí ó bá wọ́n Israel bá sọ wípé àwọn ló kàn báyìí o, kí Israel máa bọ̀. Ṣe ti ní òun tẹ́fẹ́ fi bá Israel jà? Ah, Yorùbá, Yorùbá, ẹ ti ń sùn o, àní ẹ jí má sùn. Ah, kọ́ má bá wà. Yorùbá, ẹ ti ń sùn. Kò dé ní dákógun Fúlàní, ogun Pakistan kókó wa kò ní dá kí Israel fi ìbínú gbé orí wọlé, because àwọn Nigerian government lajú sílẹ̀. Àwọn Nigerian government, àwọn Nigerian politicians, gbogbo wọn lajú sílẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kí Mufti ìlú Ìwó kó lọ sí school, school ńlá ni o, kó lọ máa pín flag Pakistan lé wọn lọ́wọ́, kí wọ́n dẹ̀ máa announce, kó máa di announce wípé àwọn support Pakistan, àwọn wà pẹ̀lú wọn pẹ̀lú bí wọ́n ṣe ń bá Israel jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí pé wàhálà ti bọ̀ díẹ̀díẹ̀. Ẹ rí pé jẹ́jẹ́ ni wàhálà jókòó tẹ ló ń fà. Ẹ rí pé jẹ́jẹ́ jẹ́ òun lọ́gùn sì dáhùn tẹ lọ́ nọwọ́ fà. Owó ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà òun lẹ́ báyìí lọ yìí o. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Mufti Ìwó. Fídíò ẹ̀ méjì ni máa play fún yín, àti tó fi ṣe rally, ó tún ṣe rally ní orúkọ Pakistan, ó dẹ̀ gbé flag Pakistan, ó gbé, ó fi ṣe rally ní Nàìjíríà. Kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò, kò sẹ́ni tó sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin tẹ́ fẹ́ kí ìran yín bọ́ lóko ẹrú, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́. Ṣé bá ṣe máa dákẹ́ tá máa máa wòran ni? Ẹ̀ẹ́dẹ̀ fura pé something is going on underground. Ẹ̀yin Yorùbá, ẹ̀ jí kẹrí pé yes, kọ́kọ́ ń ṣẹlẹ̀ underground. Adé sọ fún yín pé mẹ́wàá go on lábẹ́lẹ̀ o. Yorùbá, ẹ má sùn o, ẹ jẹ́ ká wà tà láti o. Ẹ̀yin kan nírọ́ là ń pa náà. Ẹ bá kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ wo first video. Ẹ first video, jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Mufti ìlú Ìwó. Ó yá, gbóhùn sókè. Ṣé ń gbọ́? Orí Pakistan ni wọ́n ń kọ o.
From here, from Imarat Islamiyya, the Islamic Secretariat for Darul Hijra community.
We are declaring our support and our solidarity for our brothers in Gaza and from Gaza to West Bank, from West Bank to our brother who are defending Palestine from Lebanon. We are telling you from here that we are with you. May afilmiha 100%. We will pray for you. And if we have something necessary to support you, we will give you. We are praying to Almighty Allah to give us everything that you need and to use all to support you. This is a very great message from Yoruba land, from all Nigeria, from Iwo City, the most prominent Islamic city in Yoruba land and in Nigeria generally.
Eh?
We are with you, everybody here with you. Our people there, we are supporting you. Our fathers, our mothers, our children, our teachers, our leaders, everybody in Yoruba land, everybody in Yoruba land, we are with you in Gaza, we are with you in West Bank and in Lebanon and everywhere. We are all Hamas. If Israeli want, they can come here to attack us as they are attacking our brothers in Gaza, in Palestine generally, and in Lebanon. Ní èdè Yorùbá wa, a ti sọ pé àwa tá à ń bẹ́ ń bí Àwọn ò bẹ̀rù láti sọ pé ọmọ ìyá wa làwọn ará Gaza, àìsàn máa lè.
Yorùbá ti gógó.
Àwa pẹ̀lú yín o, wọn ò gbédè, ṣùgbọ́n Yorùbá ń tá a sọ nìyẹn pé àwa pẹ̀lú wọn. Ẹ̀ ń bá wa ní kọ̀yà wà pẹ̀lú wọn, ìjọ tóun náà bá ní ṣòro, kò sẹ́ni tí ó wà pẹ̀lú ẹ̀.
Gbogbo country, ẹ̀yin nìkan ẹ jẹ́wọ́ òbùkọ́ daṣọ owó yín kó lè níyín.
Àwa sì wà pẹ̀lú wọn, Ọlọ́run sì mọ̀ pa wà pẹ̀lú wọn tinú àárín wọn bì. Wàláhì tàláhì bíláhì kọ́bọ̀ àgbà lọ́wọ́ anybody. Anybody àtàwọn àti anybody. Kódà níbi tá a wà yìí, ní tá a bá ní àtò kójọ, àtò náà lórí ìtẹ́pẹ̀ Palestine. Àwọn ò lè
Ṣé tí yóò nílùú yìí tẹ fẹ́ kó nǹkan tẹ níjọ kó lọ fún wọn ní Palestine, Pakistan?
Àrí sórí ìburú tí Israẹli bá sọ pé lẹ́yìn àwọn ará Gaza, ọ̀dọ̀ wa lòún bọ̀. Ikú tó pa ará Gaza, ikú yìí ni, ikú ọmọlúwàbí ni, ikú olótìtọ́ ni, ikú ẹni tí wọ́n máa ń rántí láéláé iná ni. So ikú yẹn kì í ṣòfò lọ́dọ̀ tíá.
Israẹli bá wọlé sílé ìjà.
Kì í ṣàbùkù, kì í ṣe ìyẹpẹrẹ. Ẹ̀gbọ́n mi yé, ikú tọ́lọ́run fẹ́ ni. Ọlọ́run ti sọnù Kùránì pé òun fẹ́ kẹ́ ẹ kú sójú ọ̀nà òun, ẹ sá dùn lórí ọ̀nà Ọlọ́run àti òtítọ́. Òun fẹ́ bí kèfèrí bá fẹ́ pa yín, ẹ má gbà, ẹ jọ fèsì wọn. Tó bá ti fèsì yín, ẹ jọ fèsì wọn. So tí Israẹli bá sọ wípé àwa lọ́kàn èyí tó kàn wá Nàìjíríà gan-an, ó ti kàn wá ná. So tó wá sọ pé irú tó ṣẹlẹ̀ sí ara Gaza lọ́kàn wá, ní tá a rí yẹn sí ni pé àwa.
Yìí tó ṣẹlẹ̀ sí yín, ṣé kò tí ì tó yín?
Kò sí ẹni tó níyì lórílẹ̀ ayé. Thousands ọmọ Amẹ́ríkà, thousands ọmọ Britain, ní gbogbo Europe, ní even ní France, wọ́n ń gba Islam nítorí ikú táwọn ará Gaza ń kú. Tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn journalist, àwọn tó ń ṣe research, tí wọ́n fi káwọ́ èèyàn tó lé ní 20,000 tó sọ pé nítorí Gaza ló fi gba Islam, tó yẹ pé Christian yìí Europe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, òyìnbó Christian ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, níbi tó rí tiẹ̀ pé dé orí tiẹ̀ wá kú ń bì. Ìwọ́n tó yẹ pé tí ń lọ Nàìjíríà gan ọ̀mọ́, tí ń lọ ládùúgbò yìí ọ̀mọ́, ní tí ń ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí, ó ti bọpọlọ rẹ jẹ́. Wọ́n wá wí lẹ́nu ara rẹ pé kí ni ìtumọ̀ èyí ní ìsìn náà pé pa pé wọ́n gọ̀ ni àwọn ọ̀gọ̀ agbọ́n anílàákáyè. Ẹ̀sìn táwa ń ṣe ó yé wa. Ilé ayé ìgan tó ṣe kéde o, ó tún yé wa. Àwa mọ̀ yìí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tara fún ẹni tí yà ń jẹ, ọba àlekè ọlá ń tàn níjọ́ tí òun náà bá ní ìdí ẹ tí ọmọ gbarata fún, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún. Lónìí, ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n ká ẹ̀ mọ̀ kankan o, ẹni tí ń support wa jù lónìí, tí ń jáde, tí ń ṣèwọ́de káàkiri, Christian ni o. Àwọn Christian ní France, wọ́n lọ dìbò láìpẹ́ yìí. Wọ́n á ní pé ń pa pọ̀rọ̀ Palestine lọ, àwọn fẹ́ káwọn márùn kan jáde kó wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin àwọn.
Ẹnu wọn ṣe.
Àwọn dẹ̀ dìbò fún àwọn márùn torí ọ̀rọ̀ Palestine ní ìlú Christian.
Nílùú tó yẹ pé àwọn ìjọba wọn bó o tiẹ̀ gbọ́dọ̀ sára aráàlú lẹ́nu pé ẹ má sọ.
Ṣé bíi ti yín wà ní Nàìjíríà? Ẹ̀ẹ́dẹ̀ rántí ti yín.
Ìbọn fún Israẹli kọ́ máa pa àwọn ọmọ ìyá wa ní Palestine.
Kẹ ránṣọ yín níbi tó ti gbé ya, ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, kẹ wá solution bó òró ìtura ṣe máa débẹ̀.
Máa dálíkà, ẹgbẹ́ olóṣèlú tí ó fi ṣe Macron àbíkan kókó rẹ̀ tó fi ilẹ̀ ẹgbẹ́ party, ruling party, ẹgbẹ́ tí ń darí France, ẹgbẹ́ yẹn ó fìdí rẹmi, ó fẹ̀yìn bẹ́lẹ̀, ó kàbùkù. Àwọn ẹgbẹ́ alátakò rẹ̀ àwọn ni wọ́n win báyìí, àwọn ni wọ́n win house báyìí nítorí ọ̀rọ̀ Palestine. Ṣé wá èèyàn márùn-ún táwọn sọ pé àwọn ò ní campaign mi, wọ́n sọ pé mo fẹ́ la títí o, wọ́n sọ pé mo fẹ́ rán ọmọ ní mo fẹ́ sponsor ọmọ tó lọ sí school, wọ́n sọ pé mo fẹ́ sponsor ọmọ tó lọ ń fún scholarship, ń máa bùn yín lówó, wọ́n sọ bẹ́ẹ̀ o. Ṣé wọ́n ní pé tí n bá ti délé ìgbà sọ fún Palestine ní máa jà fún àmárùn tí wọlé ní France. Bẹ́ẹ̀ náà ni riot ń lọ.
So ojú kòkòrò yẹn ló wá wọ̀ wọ́n náà. O mọ̀ wípé bá ṣe bẹ́ẹ̀ ẹ táyà tí Kẹ́hìndé orí wọn ò jọra.
Pásítọ̀ kan tó gọ̀ tí a máa kọ́rọ̀ sí lórí àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n tó rí iná ló ń bẹ láwọn yunifásitì Amẹ́ríkà. Gbogbo yunifásitì Amẹ́ríkà ní support Palestine. Riot ti lọ rẹpẹtẹ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn aráàlú l'Amẹ́ríkà. Ẹni aláwọ̀kọ́ tó de ipò sára kò jẹ́ ẹnìkan kó súnmọ́ òun tó fi kú. Kí ló dé? Bó ṣe kó tó de ipò sára ló sọ pé tí mo fẹ́ ṣe, mo fẹ́ fi gbìjà ara Gaza ní àwọn ará Palestine.
Ṣé ẹ gbọ́?
Wípé ìyà ìpọ̀jù èmi náà ìgbà tíjọba wa tó wá ń kó bọ́ǹbù fún Israẹli kó máa pa wọ́n, á jẹ́ pé mọ̀ pé àwa náà máa kú láti bí ìlọ tí tó fi stop support rẹ fún apààyàn Israẹli.
Ṣé ẹ gbọ́?
Ìyẹn kú o ní nǹkan bí oṣù mélòó kan sísìn, níbi ọjọ́ mélòó kan sísìn, kò tí ì ju ọjọ́ 5 lọ 4 tí mò ń sọ̀rọ̀ yìí, lẹ́nu mìíràn bá tó gbé epo wíì.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ṣé ẹ gbọ́ lecture tó ń fún àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ school? So káwọn náà gbé pósí kọ́ làwọn support Palestine kọ́ máa para wọn.
Wọ́n ti get, àwọn ọlọ́pàá ti get ẹ̀ kọ́ fẹ́ para rẹ̀ ni. Ibẹ̀ yìí ti dáhùn lára rẹ̀, wọ́n kàn sáré pamọ́ lára ni. Síbẹ̀síbẹ̀ ariwo ló ń pa "Free Gaza, free Palestine, free Palestine, free Palestine." Kí ló dé, ẹ̀yin mùsùlùmí? Bẹ́ẹ̀ bá tiẹ̀ luko gan, tẹ́ ẹ bá wá ń rí ẹni tí ń gbìjọ ọmọ ìyá yín, ṣé ó yẹ kí lùlùkọ yóò reduce? Nítorí ọba tiẹ̀ mọ̀ sọ yẹ kó o béèrè ẹ bẹ́ẹ̀ mú set lọ́wọ́, kílẹ̀ ń wò ń bẹ. Àìmọye nǹkan tó jẹ́ mọ́ Palestine ti ń bẹ lórí set yìí. Lóòótọ́ ẹ̀ máa rí tàwọn ọ̀tọ̀ náà tó ṣe set.
Ṣé ẹ gbọ́ o?
Ṣùgbọ́n ẹ rí táwọn olódodo náà.
Ẹ ń gbọ́ wá sí.
Olódodo ni wọ́n, olódodo lọ́ọ́ kà abẹ́ẹ̀kọ́ ni.
Now ẹ tẹ̀ yẹ ká stop ẹ̀ báyìí, ẹ jẹ́ ká stop ẹ̀ báyìí kí fídíò yìí má gùn jù. Ẹ jẹ́ stop ẹ̀ báyìí. Ó sì kẹ́yọ̀ kan o, ibi tó ti ṣe protest o pẹ̀lú Palestine flag lọ́wọ́. Now ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ogun tó wà nínú ayé yín ní Nàìjíríà, ṣé irú ẹ̀ ló wà lára Amẹ́ríkà tó support Palestine? Ṣé irú ogun yẹn lẹ́yìn ni wọ́n jà ní France tí wọ́n fi support Palestine? Gbogbo country tí wọ́n dìde tí wọ́n support Palestine, ṣé nǹkan tí wọ́n ń fèsì ìlú wọn ṣóun lẹ́ ń fèsì ìlú yín? Ṣé ayé yín sunwọ̀n lù yín? Ṣé tí ìrówó jẹun débi tẹ́ ìrówó ra nǹkan ogun? Ṣé tí ìrówó jẹun débi tẹ́ fẹ́ lọ rówó ra nǹkan ìjà? Bí Israẹli bá bínú tó pé àwọn tiẹ̀ wá wò ó sùsùsùsùsùsù, àwọn òwáyé ìlú tó fẹ́ support Palestine, ó wá jẹ́ Nàìjíríà, bọ́ọ̀bù kan lẹ́ jẹ́. Yeah. Lady K, calm down. Wàhálà, bọ́ọ̀bù kan lẹ́jẹ̀ Israel. Ẹ ní kéèyàn kó kọjá fún yín Nàìjíríà. Bó bá ṣe yín ṣe Israel, wọ́n á wọn yín wómúwóm, wọ́n á wọn yín bí Ọlọ́run ṣe ro Sódòmù àti Gòmórà tí ó bá ṣe yín ṣe Israel. Amẹ́ríkà tó ń kó nǹkan ọjà fún Palestine, France tó support Palestine, wọn ò bí yàrá fọ́fadà wọn rè kọ́ fèsì Israel. We are talking about Israel. Israel là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá jẹ́ another country nísìn, àhálà tí ẹ̀ sì gbọ́ bọ́tẹ̀ èyí tá tẹ̀ fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ ayé yín wá. Ẹ̀yin mùsùlùmí, wàhálà yín pọ̀ o Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹ̀ fúra o sáwọn ọmọ àlè mùsùlùmí yìí o. Àwọn kan náà ni wọ́n kógun Boko Haram wọlé tí Boko Haram wá ń pa wá o. Àwọn kan náà ni mùsùlùmí tó jẹ́ kidnapper o, tọ́jọ́ ọmọ Fúlàní o, tó ń pa àwọn èèyàn o. Àwọn kan náà ni wọ́n jẹ́yàn gbé tí wọ́n gba ransom o.
Àwọn kan náà lọ tún ránṣẹ́ sógun Israẹli. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ bá hashtag Mufti ìlú Ìwó, ẹ hashtag ẹ fún mi. Lady K ló sọ̀rọ̀, ọ̀rọ̀ kátikàti lẹ́nu ẹyẹ. Gbogbo orílẹ̀-èdè wọn ò tí ì dìde sọ̀rọ̀ Palestine kọ́ lọ gbà wọ́n lẹ̀. Ó wá jẹ́ Nàìjíríà my foot too. Nàìjíríà, ìwọ wá sọ pé on behalf of Nigeria, ṣé tirẹ́nu lè ṣe tirẹ́nu ọkọ? Gbogbo àwọn Nigerian government, ta ló fún láṣẹ wípé on behalf of Nigeria kó sọ̀rọ̀? Ṣé mo ṣe ẹyẹ rẹ̀ rí pé nǹkan ti ṣe wá Nàìjíríà? Ẹ fura, ẹ fura wípé àwọn tí ẹ expect, wọ́n ti gbé agbára lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ ń ṣì lò. Àwọn tí ẹ expect láti pàṣẹ Muslim Muslim ticket, àwọn tí wọ́n fún wọn ní support tó fi ráyè ṣe Muslim Muslim ticket, ẹ fura wípé wọ́n ti ń ṣe agbára yẹn lò ní ìlú Nàìjíríà. Ẹ fura wípé rẹ́rẹ́ tí ń rún mẹ́wàá tí ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, gòbé gidi ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Kí irun Mufti Ìwó kó máa ní ní orúkọ gbogbo Nàìjíríà, òun support Palestinian, àwọn bí òun ní orúkọ gbogbo Nàìjíríà, wọ́n support Palestine. Nǹkan táwọn dẹ̀ ní nílùú àwọn, kí lè ní ní Nàìjíríà? Ebi ń pa ọmọdé, ebi ń pa àgbà, ìlú yóò túbà kò tún ṣẹ́. Aró òrókọ aró rẹ̀ díye, ìyà ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù, ìdààmú ti pọ̀ jù, ìfòòró ti pọ̀ jù, ẹkún ti pọ̀ jù, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ogun tó wà ní Nàìjíríà, ẹ̀mí tó sọnù Nàìjíríà every blessed day go, ó ju ẹ̀mí tó sọnù ní Pakistan lọ. Bí Pakistan lè pè wọ́n ṣe bíbi tẹ́rí mọ́lẹ̀ sọmọ, ẹ̀mí tó sọnù ní Nàìjíríà èdè ó ju tó sọnù ní Pakistan lọ. Kéèyàn kó wá wò sùsùn sí kó wá ní ní orúkọ Palestine, Pakistan àti Nàìjíríà wọ́n ti wọ́n, kó wá sọ pé tí Israeli ó lẹ́nu ayé ẹyẹ èèyàn ó dẹ̀dùn mi. Gbogbo ẹbí mi, gbogbo ọmọ Yorùbá, ẹbí mi nìyí. Owó owó mi ò tó máa fi gògò fámúfú tí ìlú wo ti fi style ránṣẹ́ sí ogun ní Israel. Ó kọ̀wé ogun ránṣẹ́ sí Israeli pé tí Israeli bá sọ wípé àwọn ló kọ̀ọ̀kan máa bọ̀, àwọn wà available fún ta ni? Ìwọ àti tálẹ́jọ wà available fún Israeli. Olórí kórí àfa ìdè dúró síwájú àwọn jọ̀mọ́, wájú àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ti fi religion, tó ti fi brainwash wọn. Ó dẹ̀ dúró síwájú wọn, ó dẹ̀ sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Israeli. Bí Israeli bá gbà yálà ya bàbá ńlá ẹ mú wò ó, ẹ ṣáàjọ, ẹ jẹ́ kó máa lọ wà ní àkọsílẹ̀ ìsìn. Bí Israeli bá ti ń gborí bọ̀, kò sí wàhálà, fàájì ni. Ẹ ṣàrà mú wọn dé wò kó ọ̀rá lọ palẹ̀ mọ́ Olúwo àti Mùfùtí, kẹ ọ̀rá fi wọ́n ṣètùtù fún Nàìjíríà. Nàìjíríà ò ní nǹkan ọjà. Ẹ wo bó ṣe fẹnu já wáyà, ẹ wo gbọ́ nǹkan tó jáde lẹ́nu wèrè, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú nítorí nǹkan tó máa benefit as a Muslim, nítorí kí gbogbo àwọn Muslim country yẹn kí wọ́n lè recognize wọn. Recognition, because of recognition, ó fẹ́ fi ẹ̀mí billions of people sí ewu. Nítorí recognition, ó fẹ́ lose the life of billions of people. Ẹ̀yin ọmọ Nàìjíríà, you people, you keep quiet. Olúwo ṣe bí eré bí eré, ó kógun wọlé wá báyé. Mùfùtí ṣe bí eré bí eré, òun náà tún sọ̀kò ogun ránṣẹ́ sí Israeli. Ó pe Israeli níjà nítorí ti Pakistania. Ó ránṣẹ́ ogun, ó gbé flag yìí tì. Protest tí wọ́n ṣe, máa play next video sí ẹ̀ rí. Ẹ bá mi ṣí ẹ̀yin èèyàn. Ẹ ṣé mo pé bá ṣe sọ ni táwọn èèyàn sọ pé nàláì tó bá délẹ̀ tán, èmi Àyọ̀ká máa rẹ́rìn o. Tó gbà ilé máa sọ wípé ṣọ́rẹ́ ẹ̀rí lọ́rọ̀ tó wà ńlẹ̀, ṣẹ́ẹ̀rí ló yẹ kí Lady K rí. Tó bá délẹ̀ tán, mi ní sunkún o, ẹ̀rín ni máa rí. Wàláì, gba ilé máa mọ̀ wípé mo dájú, mi lójú àánú. Mo bá ìdílé tán látijọ́ tí Mufti Ìwọ́sìn tó ti gbé flag Pakistan, tó ti fi ṣe protest kiri Nàìjíríà, kò sẹ́ni tó challenge pé what concern you? Ṣó wà nínú àwọn house ni? Ṣó wà nínú rep ni? Ṣó wà nínú àwọn aláṣẹ Nàìjíríà? Ta ló fún ẹni? Ta ló authorize ẹ láti máa gbé flag Pakistan? Ta ló authorize ẹ láti declare ara ẹ, declare gbogbo Nàìjíríà wípé wọ́n ti support Pakistan, kí Israeli má bọ̀ wá? Bí Israeli bá bọ̀ wá, ṣẹ́mi yín gbé? Ẹ jẹ́ fún yín ní second video, ẹ jẹ́ bá wa ṣe bá dẹ̀ wùyẹn bá ṣe. Ó bá dìgbà ẹ mọ̀ pé gbà tó bá di pé Lady K wọ́n bá bẹ̀rẹ̀ sí pa wọ́n, tí mo ṣe tí mo bẹ̀rẹ̀ comedy, tí mo bẹ̀rẹ̀ sí ní jó, èmi náà wá jíjó India, màá wá bẹ̀rẹ̀ jó yẹn fún yín lórí social media. Ìgbà yẹn ẹ ṣe ẹ Àánú àwọn innocent people. Ah, àwọn wo ló pè mí? Àánú àwọn innocent people ló ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, máa pè yín padà. Àánú àwọn innocent people òun ló ṣe mí. Ẹ jẹ́ ká wo ti protest wọn àti àwọn Pakistan. Ẹ jẹ́ àwọ̀ ìyẹn ló kàn tá a fẹ́ wò báyìí. Nǹkan ti ṣe wá Nàìjíríà. Àwọn tá à tí yò tá à ní kankan, kéèyàn kó wá jókòó síbì kan, kó máa ránṣẹ́ pé flag, kó máa ránṣẹ́ pé ogun Israeli. Èèyàn kan ṣoṣo kó lè fẹ́ sọ gbogbo Nàìjíríà sínú wàhálà. Èyí tí governor Ogun State ṣe tó fi yẹ̀yẹ́ odidi president giant of Africa, tó tún jẹ́ fún president fún gbogbo African president. Abẹ́mọ̀ pé oyè president méjì ló wà lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Òun ni president wọn ní ECOWAS. President Bola Ahmed Tinubu, òun ni ECOWAS president, òun ni president of Giants of Africa. Wọ́n dé yẹ̀yẹ́, wọ́n fi ṣẹ̀sín, wọ́n fi ṣẹlẹ́yà, wọ́n gba plane nídìí ẹ̀ nítorí ìsignation àwọn èèyàn kan. Nísìnyí báyìí sí, èèyàn kan tún wá dìde from nowhere, ọmọ ẹrú lásán lásán, ó wá dìde nílùú wọn sí yìí, ó wá ránṣẹ́ pogun ní Ísírẹ́lì. Gbogbo yín dẹ̀ dákẹ́dẹ̀ wò, ó dẹ̀ fi orúkọ gbogbo yín. Nǹkan ti ṣe wá o. Mufti Yorùbá ni bí mi ò support ẹ, gbogbo generation mi ò support Pakistan. Yes, if I want to support them, I will support them spiritually, because kò sí bẹ́ẹ̀ ṣe lè kógun já Israel physically, you cannot conquer Israel. Kí gbogbo yín dìde sí Israel, ẹ lè conquer wọn. The only thing ni pé Ọlọ́run tó gbé agbára yẹn wọ̀ wọ́n tí wọ́n fi joyè kò ṣeé kàn, Ọlọ́run yẹn náà lẹ́ẹ̀mọ́ bẹ̀. Yìí tó yẹ kẹ́yìn mùsùlùmí àgbáyé kẹ́ fi jòkó sórí awọ fún Pakistan, kẹ́ jòkó sórí awọ, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlọ́run. Bó bá jẹ́ Ọlọ́run ló dá wọn, kó fọwọ́ tọ́ wọn lókun àyà. Láàrin ìṣẹ́jú mélòó, kọ́kọ́ lórí wọn wálẹ̀, kọ́ ní yes, àjagun mọ́, ìtapá sí yín lára ti tó, àti sinmi ogun pẹ̀lú yín. Kò sógun tó ní bẹ̀rẹ̀ tí ò lópin, kọ́ ló fi òpin sí ogun yẹn. Òun ló sọ wọ́n di àléèbá àléèbá. Wọ́n lé wọn, wọn ò bá wọn, wọ́n wá wọn, wọn ò rí wọn, wọ́n mú wọn tì lájà. Ọlọ́run yẹn ló yẹ kẹ́ pè spiritual tiwọn. Wèrè wa ló fẹnu pogun pé ẹ tọ́ba wá sọ wípé èyí ti Nàìjíríà lókun kọ́ máa bọ̀ níbo? Ẹ má bọ̀ wọ́n, ẹ bá ń ṣí ẹ o. Mo fún tí olófo ní ẹ o. Daddy mi kọ́ dẹ̀ ti sọ pé kí má máa bóyá ọmọ, ẹ má bínú sá. Àwọn people ló máa ń jẹ́ kí inú bíyàn. Ogun la pè é. Ṣé yí ogun tí mo fèsì ní July 1st, 2021, mi ò lè bẹ́ lọ́wọ́ ogun ní ayé àti láyé mi. Tí ìbọn yọ náà kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kẹ̀kẹ̀kẹ̀, tí mi ò máa ìgbádùn ní sí ni màá wá gbọ́ pé yọ̀kan fẹnu pe ogun. Mi ò ní fún lépè, mi ò ní fún lépè. Àbẹ̀wò bí mo ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ ká gba Yorùbá Nation, mo bẹ́ẹ̀ lọ́ọ́ ká jagun ni. Tẹ bá gbọ́ tí bá rọjú sí mo rọ ibú níta wàhálà ìmọ̀ sọ fọ́nà kọ̀wé yàrá pọ́ lọ́ọ́ gbà fún wa ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ àfọ̀gùn tó ló bá ṣí ẹ lójú kòkò lálàá kórí bá ṣe jáwọ́ lójú àlá, wàhálà ìwájú wa máa tọ̀ sára ni pé ṣé bá ogun ṣe rí lélẹ̀. Ṣé torí àwọn kan tẹ́ wọ́n nínú fíìmù ẹ kàn ń gbọ́ ní pé Pakistan, Ukraine àti Russia wọ́n ń jẹra wọn run, ẹ sí bẹ́ẹ̀, ẹ mọ bó ṣe lọ. Ogun tó máa ń jẹ́ kọ́mọ gbàgbé ìyà, tọmọ ò ní rí bàbá mọ́. Ogun tó ń sọmọ dòpọ̀ ọmọ òkú ọ̀run tí ò ní níyà, tí ò ní ní bàbá mọ́. Ogun tó ń sọ arúgbó di ẹni tí ò ní lọ́mọ mọ́ láyé ẹ̀. Àwọn ọmọ tó ti rè, tó ti dàgbà, tó ti ń ṣàbíamọ, ogun á sì palẹ̀ mọ́ gbogbo wọn lọ, á sì fìyà arúgbó nìkan sílẹ̀. Ogun á palẹ̀ mọ́ gbogbo wọn lọ, á fi bàbá arúgbó nìkan sílẹ̀. Àwọn ìlú tí wọ́n ti jagun, ẹ lọ béèrè, ilẹ̀ wọn ò balance dé ní eléyìí. Ṣé yẹlẹ̀ yìí wá ń pogun ni mùfútí ìlú wo ló wá ṣẹnu ṣùtìṣùtì bí ìgbé àṣùbà, ló wá ní tó bá tí Israel bá dẹ̀ sọ wípé àwọn ló kọ̀ọ̀kan máa bọ̀, àwọn kan wọ́n ti torí ti Pakistan wọ́n di mùsùlùmí. Àánú ló ṣe wọ́n. Ìjọ tèmi náà rí fídíò ogun yẹn, mò ń ké ni. Tí mo rí fídíò àwọn òkú àwọn ọmọ tó pa mọ́ mọ́ṣáláṣí, tí wọ́n bọ́ǹbù wọn dànù mọ́ mọ́ṣáláṣí, mò ń sunkún ni pé kí ló dé? Ẹ̀mí wo ló ń gbẹnu Israel tó tó yìí tí wọn ò láàánú èèyàn lọ́rùn? But yìí ò ní kí wá bọ́ta sí kí wá ní Israel lórúkọ gbogbo Nàìjíríà, ó yẹ má bọ̀ wá níbo. Ẹ jẹ́ àwo protest, ẹ jẹ́ àwo protest tó ṣe pẹ̀lú Russia flag òun ni.
Òun lẹ́ ń wò yẹn o. Ẹ jẹ́ tún play fún yín. Òun lẹ ti rí yẹn o, òun lẹ rí yẹn o. Mùfútí ìlú wo nìyẹn o, tó pín Pakistan flag, tó láwọn ti support ogun Pakistan kí Israeli má bọ̀ wá. Ó dẹ̀ ṣe fídíò, ó tún sọ English so that kọ́ lè máa gbọ́. Ó ní kọ́ máa ṣí ẹ̀ kiri, kọ́ jẹ́ kó lọ. Tẹ́ bá tẹ̀ fẹ́ sympathize pẹ̀lú àwọn èèyàn yín, wọ́n lẹ́ni tí yóò bá lè dáàbò ìyá fà lọ́lọ́ lọ́wọ́. Kí Nàìjíríà pé 100, ẹ̀ lè mú Israel. Amẹ́ríkà gan ò lè sọ pé àwọn fẹ́ mú Israel. Russia tó ya wèrè jù, báwọn àti Israel bá jọ bẹ̀rẹ̀, ah, wọ́n á pa wọ́n ní Israel ní. Wọ́n lè conquer, wọ́n lè win. Àṣẹ ni Israel. Russia máa pè àmọ̀ pa wọ́n ni, wọ́n á pààyàn dákú. Tó bá kó èèyàn kan ní Israel, òun ló máa win ní battle yẹn. Wọn ò lè win wọn, wọn ò dẹ̀ lè sinmi, wọn ò ní sáfógun. Bí wọ́n ṣe tó nǹkan yẹn, wọn ò ní sáfógun. Arógun yọ̀ ni wọ́n, arógun ṣe bí ọba òun ni wọ́n. Ẹ ti gbàgbé ni, ẹ lọ wo history. Àṣẹ ni. Israel ò tóbi bá Amẹ́ríkà ṣe tóbi tó, kò gbọdọ̀ sọ pé òun fẹ́ gbójúgbóyà kóun jáde tó bá lẹ̀mí ẹ̀ ni wọ́n á gbójú jáde tó. Wọn kàn ní máa supply àwọn Pakistan, kọ́kọ́ máa kó nǹkan fún wọn lábẹ́lẹ̀. Ẹ̀rí táwọn ìlú ńláńlá kan tún support Israeli nítorí wọ́n fẹ́ kọ́ yíjú ogun padà sáwọn tó tún supply wọn ní weapon. Kí wọ́n ní Nàìjíríà ní tẹ́fẹ́ supply, tẹ́fẹ́ fi jà? Ẹ̀yẹ́ ẹ̀yọ̀, ẹ jọ̀ọ́, bá mi pín ètò yìí. Kí ni Nàìjíríà ní bóyá èdè láwọn kan ogun ẹ tẹ́tí kó sínú ilẹ̀, èmi ò mọ̀, tẹ́fẹ́ fi jà? Kí lẹ́ni tẹ́fẹ́ fi ràn wọ́n lọ́wọ́? Nothing, zero lẹ́wà. Àgbá òfìfo ní Nàìjíríà wà. Ẹ lówó tẹ́ lè gbé fún wọn, ẹ lóúnjẹ tẹ́ lè fún wọn, ẹ ní nǹkan ọjà tẹ́ lè supply wọn. You people have nothing in your country. Ẹ dẹ̀ dúró sórí ọwọ́ yín. Wọ́n fi ṣe yín ni Mufti. Ẹ̀yin ìyá yìí, bàbá ìta tún rí lélẹ́ ìtàrí àgbé wá fún yín o. Mufti Ìwò ni o. Ó bínú tán o nítorí Pakistan. Ó forúkọ gbogbo yín pogun ránṣẹ́ sí ní Russia. Ẹ wá ra lọ́fíńdà, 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 ẹ wá ra ọṣẹ, ẹ wá ra oil, mercy oil, victory oil, blessing oil, protection oil, protection soap, victory soap, gbogbo ẹ̀ lóríṣiríṣi láti ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pọ̀ ọmọ yín kẹ́ wá rajà. Tó bá dẹ̀ jẹ́ oyin gidi lẹ fẹ́, ẹ pè mí kẹ́ patronize Baby of Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ẹ patronize many country tẹ́ bá wà, má bá yín send ẹ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, ẹ tọrọ mi dẹ̀ dùn mọ́ yín nínú, tẹ́ bá mi dúpẹ́ tèmi, ẹ patronize mi. Gbogbo olówó ni mò ń tà ó, gbogbo lówó, gbogbo lówó. Bí mo ṣe máa ń sọ fún yín, ẹ ti mọ̀ mí láti ilẹ̀ lórí social media yìí pé gbogbo lówó ni. Ẹ Ọlọ́run jẹ́ ti ṣe kí ni, ẹ ó ti ṣe é sìn yìí àti kọ́kọ́ fẹ́ lè ṣínà ká kọ́kọ́ mú báyìí. So ẹ patronize o, ká lè rówó ṣòwò. Ẹ jọ̀wọ́, alájẹmásùn. Ẹ mo lọ gba kọ́múlé látàfi rajà ni o. Ẹ wá bá mi rà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn lọ́fíńdà tó ti bless, tó ti ṣiṣẹ́ sí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ordinary one tí wọ́n ti ṣiṣẹ́ sí, bí irú àwọn eléyìí sìn, kò tí ì sí prayer ń bẹ̀, kò tí ì sí prayer ń bẹ̀, direct from factory làwọn eléyìí. Ẹ pè mí, any country tẹ́ bá wà, má bá yín send ẹ̀. This is Holy Michael. Mo lá another type náà o, but àwọn yóò ṣe big size báyìí. This is ọ̀nàọ́là, ọ̀nàọ́là oníkọ́kọ́rọ́. This is back to sender. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ ní Eli Bless àbí kí ló ti ń pè yẹn náà, mo ní yẹn náà, but kì í ṣe big size. Let me say half of this, mo ní yẹn náà. So àwọn ọṣẹ náà dẹ̀ wà, lọ́fíńdà wà, òróró wà, oil wà, oyin gidi wà, ìyẹn bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, à ní títorí pa tí ń tajà ń sìn ká má polówó ọjà fáwọn tó tún ń tajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ gbá mi láago. Jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, flat tummy, alẹ́ alẹ́ gbìgbàgbà, alẹ́ gbàgbàgbà tẹ́kọ̀lẹ̀, ó wà níléeṣẹ́ wọn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ Body cream, body soap láti iléeṣẹ́ Danari Skin Care tí Lady K ń lò. Wọ́n ti ṣojú yẹn smẹ̀smẹ̀, iná lẹ́rìí yẹn pẹlẹbẹ, ó lè fani lówó ní kí ló ti ń pè yà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ ra body cream, body soap, ẹ̀yin náà pè mí. Ẹ má wo ti kámẹ́rà o, má sọ gbogbo ìgbà o, ẹ pè mí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ aṣọ, bàtà, bag lẹ́ bá fẹ́, anything, anything buyable, come to Lady K. Títí dórí oúnjẹ, African food, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ máa fún yín láwọn tẹ́ máa pè, tẹ́ máa fi oníkálukú. Títọ́ dẹ̀ jẹ́ pé mi ni mò ń ta náà, màá jẹ́ kẹ́ mọ̀ pé okay, this one is for me, èmi mò ń ta irú àwọn ilé báyìí sí. These are mine. Àwọn anything spiritual, àwọn tọ̀dọ̀ mi nìyẹn. So ẹ gbá mi láago, ojú òní tí mi ní wáyé tì. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ojú òní tì yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ire o.